Ó ti tún ṣẹlẹ̀. Ẹ gbọ́ nǹkan tí mò ń sọ ń jọ́ kínní àná fún yín, ẹ̀yin ọmọ Nàìjíríà. Mo sọ fún yín pé gbogbo àwọn àáfàá, pásítọ̀, wọn ò ṣe ẹ̀sìn ní Nàìjíríà, ẹ̀sìn ni wọ́n ń ṣe. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń sọ, ẹ máa ní bọ̀bọ́ yìí orí ẹ̀ tí yípo mọ́ tó ń sọ. Ẹ̀yin náà wò ó ti ṣẹlẹ̀.
I'm going to be apologizing for making a mistake, for saying that if you don't pay tithe, you might not make it to heaven. I'm sorry, that's wrong. That's not in the Bible. What the Bible says is, ye have peace with all men and holiness, without which no man shall see God. Now, let me tell you, listen to me. It is possible to be right and wrong at the same time. I prove it to you. I mean, I'm a scientist, so I know that. For years, we taught that light travels in straight lines. Now, is that correct? At least those of you who know a little bit of physics will say, sure, the light doesn't bend at corners, it goes straight. But later on, we discover it's not just one, not straight as a rod. Light travels in waves, going one direction, but in waves. It is wrong to limit you to 10%. At a time when some of you should be 20%, 30%, 40%. 10% should be for beginners. Giving should be violently.
Ṣé tí wàá padà rí nǹkan tí mò ń sọ báyìí? Tí n bá sọ pé wọn ò ṣe ẹ̀sìn, ẹ̀sìn ni wọ́n ń ṣe. Ẹ tún wà àwọn wèrè. Bàbá sọ̀rọ̀, wọ́n tún pàtẹ́wọ́. Ẹni tó yẹ kí wọ́n sọ òkò pamọ́ bẹ́ẹ̀. Ayé yín ti pokùlùmùsù. Wake up. Religion is a scam for Nigeria people. They don't do religion the way they are doing it. They are fake.